Ọmọ wèrè tí mo ní ó bá ń jẹ́wé mi wàá mọ bí wàá.
Bàbá.
Lọ́ọ̀fù.
Bàbá.
Lọ́ọ̀fù.
Bàbá.
Lọ́ọ̀fù.
Ogun yìí jẹ́. Ẹ lógun bàjẹ́.
Kí ewu oògùn tí ò jẹ́ ewé rẹ̀ ló kú kọ́.
Bàbá, ẹgbẹ̀jì ni.
Lọ́ọ̀fù.
Ẹgbẹ̀jì.
Tá lọmọ?
Ọmọ ilẹ̀ tí mo lọ tó sí tí mo fún wọn bá yẹn tí ó gbà. Mo sọ ọmọ kékeré pẹ̀lú iṣẹ́ yẹn. Mo ní báńkì gba wéré lórí ló bá dánmọ́ kókó máa ní ó yá.
Mo sọ fún ẹ kó oògùn tí ò jẹ́ ewé rẹ̀ kú kọ́. Lọ́ọ̀fù.
Bàbá.
Ọmọ náà rè.
Ọmọ náà mo ti sọ ọ́ di ọmọ kókó. Bàbá, mo ti sọ ọmọ mo sọ. Obìnrin yẹn tó fún mi ṣakọ.
Ṣé ṣe di kẹ́lẹ́wẹ́ yìí?
Ṣe wà látara ọmọ yẹn rẹ wá. Pé ìgbà tó wà kékeré ó máa kéré gan.
Kó bẹ́ẹ̀.
Kó bẹ́ẹ̀ náà.
Bẹ́ẹ̀ bá dénú aṣọ ń pa àwùjá ni. Àbátálágẹmọ bá dá òun lórí ṣòkè gbà. Kó jẹ́ kó jẹ́ nìkan kó jẹ́. Mo ní kó yí padà kó paradà. Tó bá dá lòsà òkè gbà. Lódì fún Pọ́tébù pàtó tí kò lọ́ọ̀rùn bọ̀ wálé ayé.
Bàbá, bó ní Pọ́tébù gbọ́, mo pe Ìbàdàn ló ti wá láyé.
Ẹ̀rọ Abẹ́òkúta ló gbà.
Abẹ́òkúta ló gbà wá sáyé.
Ẹ ó wá yàlú àwọn oṣù ibẹ̀ ló ti bó káàdì.
Ṣé mo lè bó káàdì fọmọ yìí náà?
Ó lè bó bó ṣe wù ẹ́.
Ẹgbẹ́ mi dákẹ́. Ṣé torí pé mo ti fira mi sílẹ̀ fún yín?
Ẹ̀ta wá ní ọ́ o.
Mo fẹ́ kẹ́ pa tọwọ́ yín wò ni. Ìwọ, mo ti sọ fún ọ tẹ́lẹ̀ wípé kò dẹ̀yìn lẹ́yìn mi. Olóòdẹ̀yìn àbí? Má wọ̀rí. Ṣé orí wọ? Nǹkan tó jẹ́ máa rí lónìí. Ẹ máa jẹ bẹ́lẹ́kú.
Bàbá.
Bẹ́ńbẹ́. Ẹgbẹ́ mi dà.
Àbátálá mo bá dẹ̀ òun lòrì ṣòkè gbà. Ẹ so èmi ò jẹ́ ní tí yóò lè wá fún girigiri wá bá èmi ọdún burúkú àbí tapolí lẹ́yìn. Kó ṣe báyìí ti látọ̀ṣe ọ̀rọ̀ huhun inú ẹlẹ́dẹ̀ ní gbé kó jẹ́ ọmọ ẹni.
Lógún ọ̀fẹ́ o, lógún ọ̀fẹ́ bàbá.
Ọmọ mi.
Bàbá.
Ó sọ fún ọ ní.
Gbẹ́mi dákẹ́. Ta ló jẹun tájá jùrù? Èmi lẹ́yìn méjèèjì bá sọ̀rọ̀. Lónìí, wàá jẹ àjẹkú.
Yé ayé mi ẹgbẹ́ mi rìnrìn àjò.
Kúkú ni bàbá yẹn ti sá lọ.
Ó sá lọ.
Bàbá ti lọ.
Alátìlẹyìn ẹ ló ti lọ wo wàá jẹ àjẹkú ìyá lónìí. Tó bá tún ayé rẹ wá, ò ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Ẹ jẹ́ ṣàánú mi, ẹ jẹ́ ṣàánú mi, mo ṣì Valentine ṣe, mo ṣe ogun lọ, bàbá Jẹ̀ṣà bayé mi jẹ́, bàbá Jẹ̀bú bayé mi jẹ́, ológun.